Lórí àbò lórí burúkú.
Ah, olórí confam, olórí tó ń pàṣẹ nínú ààfin wa.
I rather prefer you address me as your lord or your majesty. Torí mi àtàwọn bàbá ńlá kòkòrò dípò bàbá ńlá kòkòrò báyìí la jọ ń tà ń sìn.
Wo, èmi ò mọ̀ pé àdáadáa ni ẹ̀. Èmi ò mọ̀ pa gbọ́ òṣì àgbà kàstọ́ní ọ̀rá dáradára àgbò òfò ni ẹ̀.
Ah, màmá ẹ jí mi. No, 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 ẹ ti jí mi jù. No wonder tó ṣe ráyè fẹ́mi lẹ́yìn.
Orí ọ̀kẹ́rẹ́ koko láwo, wọ́n ní bí èèyàn bá wí fọ́mọ ẹni, ṣèbí máa gbọ́ràn ni. Ó ra yí ẹ lóde. Ìwọ játijàti.
Sọ orí fóònù mi ṣe ló ṣe ségesège, ó ṣe ségesège láti.
Network orí burúkú wo ló ń ṣe ségesège?
Òun rẹ̀ gan ni o, ṣé ká má parọ́, temperature ẹ̀ high. Yóò bá high ní o lè pa ọmọ ẹ ní pé virgin ni wọ́n nà.
Iṣẹ́ tí ẹ rán mi mo ti jẹ́ o, àmọ́ tí fà sọ ni wípé.
Ṣé o máa lọ Dubai? Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, kí ló tún ṣe ń Dubai?
Ẹ jọ̀ọ́, ṣé ẹ mú nǹkan ni?
No, mò ń béèrè.
Mo ní ṣo mú nǹkan ni.
Irọ́, èmi náà ń béèrè pé ṣé èmi àti yín ṣáà ti ráyè sọ̀rọ̀ lórí ìta?
Like, ṣé prince original ni ẹ ni? Like, ṣé ọmọ ọba tòótọ́ ni ẹ ni? Because I don't get.
Kí mẹ́nu kúrò ní ẹnu, kí mẹ́nu kúrò lórí ìyàwó tí mo fẹ́ fẹ́, kí mẹ́nu kúrò bẹ́ẹ̀, kábíyèsí. Ọba máa pé 12.